Austin Emmanuel mà ti sọ̀rọ̀ òkò sí àwọn olóṣèlú o. Ó mà ti sọ̀rọ̀ òkò sí Ṣèyí Tinubu o. Ó ní gbogbo àwọn tó ń wọ́ tẹ̀lé wọn, wọ́n ní ọwọ́ epo ni wọ́n o. Ọ̀nà owó epo ni wọ́n. Wọ́n ní owó rẹ̀ lásán òun nìkan ni wọ́n fẹ́ gbà lọ́wọ́ rẹ̀ o. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Ó mà ga o. Ó ní on your mandate tí gbogbo wọn ń pariwo pé "We shall stand" yìí, wọ́n ní irọ́ lásán ló wà níbẹ̀ o, torí owó tí wọ́n ti fún wọn òun ni wọ́n ṣe ń pariwo on your mandate. Wọ́n ní kí wọ́n kọ̀ sọ fún wọn wípé kí wọ́n ṣe ohun tó bá fẹ́ láì sí owó ńbẹ̀, bóyá wọ́n á ṣe é. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu Austin Emmanuel yìí ó, ká gbọ́ ohun tó bá wí níbẹ̀. Ohun tẹ́yìn náà bá rí, kẹ́ bá wa fi sí abala ìrísí o.
O ò ṣiṣẹ́ tó yẹ kó o ṣe gangan. Nǹkan tó yẹ kó o ṣe gangan ò ṣe, ó fi yẹn lẹ̀, nǹkan míì ló ń ṣe. Gbogbo pé kí bàbá rẹ lè ṣe second term, òun ní títí ẹ. Ìwọ wá ṣe é débi pé o fẹ́ kí bàbá tiẹ̀ kó fi legacy gidi sílẹ̀, tó jẹ́ pé tó bá kúrò lórí ipò yẹn tán, gbogbo nǹkan tó fẹ́ máa sọ nípa bàbá ẹ̀, nǹkan gidi ni, kò ń ṣe nǹkan tí ò dáa. Ṣèyí, sórí gbogbo àwọn tó sọ̀rọ̀ àǹdí ẹ̀ yẹn, wọ́n ń tàn ẹ́ ni, wọ́n ń parọ́ fún ẹ ni. Ó mọ̀dí tó fi ń tàn ẹ́, nítorí pé most of the people máa ń believe pé àwọn olówó kì í fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀, nítorí pé wọ́n mọ̀ pé táwọn bá sòótọ́ fún ẹ, ò ní fáwọn lówó mọ́. Fake love ni gbogbo wọn ń lò pẹ̀lú ẹ. Má fi ìpọ́n love ẹ ẹ, nítorí pé wọ́n mọ̀ pé àwọn rìn nǹkan gbà lọ́wọ́ ẹ. Òun ni gbogbo wọn ṣe ń dàbí ẹni pé, ah, Ṣèyí o, ah, Tinubu second time. Rárá, mo dí ẹ wọn, mo dí ẹ wọn pé kó ṣe ìdìbò fún ẹ lọ́fẹ̀ẹ́, wọn ò ní lè ṣe. Ó máa promise wọn lówó kó tó lè ṣe. Sórí pé wọn ò nífẹ̀ẹ́, sórí pé wọn love ẹ? Kí ló dé tí wò lọ bá wọn pé àkómá sówó, ẹjọ́ ẹ bá mi ṣèdìbò fún mi? Wàláì, wọ́n ní ṣe. Ṣèyí, tó bá ti ṣe kó pa mí, kò sí tó máa ṣe nu wọn. Ó sùn, fake love lọ ní fún ẹ o. Wọn ò bá ẹ sòótọ́ ọ̀rọ̀ o. Fake love ní gbogbo wọn ní sí ẹ. Wọn ò ní bá ẹ ṣe election yẹn láì gbowó lọ́wọ́ ẹ. Wọ́n máa gbowó, kódà wàá tún bill ẹ. Ṣé ọ nífẹ̀ẹ́ nìyẹn ni? Wọn ò nífẹ̀ẹ́ náà, wọn ò nífẹ̀ẹ́. Àmọ́ tó bá jẹ́ pé bàbá wa Tinubu ṣe dáadáa ni, ó need láti lọ bá wọn rárá. Àwọn èèyàn máa jáde fún ẹ fully, tó mọ̀ máa yàwọ́ gan lẹ́nu pé kí ló dé? Nítorí pé bàbá ṣe dáadáa ni. Àmọ́ láàárín èmi àti ẹ ṣe yìí, tó bá jẹ́ pé nǹkan ẹyọ kan ṣoṣo péré báyìí ni bàbá ṣe tó reflect nínú ayé masses, kò bá dáa. Ṣé o mọ̀ pé tí bàbá bá fẹ́ ṣe iná, ní pé òun fẹ́ kí iná máa wà ní Nàìjíríà 24/7 láì mú lọ, ṣé o mọ̀ pé wọ́n máa ṣe? Kí ló tó ní ṣe? Wọ́n á ṣe, wọ́n mọ bọ́ kí n máa ṣe tó máa fi dán bọ̀. Wọ́n kọ̀ wọ́ ṣe fún odidi ọdún 4. Àwọn kan wá ń give àwọn excuse pé ẹ ṣé bàbá ló bàjẹ́ ni. Àwọn kan ló bàjẹ́, wọ́n fa àwọn kan síbẹ̀ láti tún ṣe, wọ́n ò fa àwọn kan síbẹ̀ láti bàjẹ́ sí. Wọ́n fa àwọn kan síbẹ̀ láti fẹ́ tún ṣe ni, wọ́n ò ní pé káwọn kan wá bọ́ síbẹ̀ láti bàjẹ́ sí. Ṣèyí, Obi Cubana tó lọ bá ẹ, àwọn méjèèjì, àwọn ọmọ Ìgbò tẹ́ lọ bá, wọ́n ń tàn ẹ́ ni o. Àwọn fún ara wọn, tó bá dé ìgbà election, tó bá lọ sí polling booth wọn, tó fẹ́ vote, wọn ní vote fún bàbá alukurian. Ọkọ̀ máa gbowó lọ́wọ́ ẹ̀ ni, wọ́n á jẹ́ campaign. But táwọn fúnra ara wọn bá dé polling unit wọn tó fẹ́ vote, tó fẹ́ tẹ̀ka, wọn ní tẹ̀ka fún bàbá, nítorí pé gbogbo wọn ẹlẹ́tàn ni wọ́n. Ṣèyí, ọmọ ìyá mi, ó lè ṣe é, ó lè work it out. Ọlọ́run, ẹ ti lówó, ó ti ní, bàbá ti ní, ìyá ti ní, Everybody yín ti ní. Àwọn masses máa ń jìyà, kò máa ń ṣe rọ̀. Ọlọ́run Ṣèyí, mi ò parọ́ fún ẹ, àlùkùrìyàn ṣòro àwọn yẹn tó ń sọ fún ẹ pé, "Ah, bàbá ń ṣe dáadáa." Bàbá ò ṣe dáadáa, wọ́n ń parọ́ ni, wọ́n ń parọ́ ni. Ọlọ́run ọba ń gbọ́. Láàrin èmi àti ẹ, àwọn masses wọ́n suffer. Yàtọ̀ sí pé kò sáàbò tó péye ní Nàìjíríà, kò tún wá sí oúnjẹ fáwọn mẹ̀kúnnù àti jáde wọn lásán. Nígbà míì, tẹ́lómi bá tọrọ 1,000 lọ́wọ́ mi, wọ́n máa gbé, "Ah, a grown up man báyìí, ó tọrọ 1,000, kò ní ní." Ṣèyí, apárapọ̀ àwọn tó ń wò yẹn tọ́kọ́ náà wọ́n parapọ̀, ah, kíní kan o. Ṣèyí, torí pé o fẹ́ fún wọn lówó ni o. Ó yá, mo díẹ̀ wọn wípé kó o má fún wọn lówó. Tó bá fi lè ṣe campaign kí n kú, wọn ò ní ṣe é, wọn ò ní débẹ̀. Ìkà ni wọ́n.
Ah, ọ̀rọ̀ ńlá ni Austin Emmanuel yìí sọ yìí o. Ọ̀rọ̀ ńlá òun ni òṣèrékùnrin Austin Emmanuel sọ kalẹ̀ o. Wọ́n ní ọwọ́ epo òun ni wọ́n máa ń bá Ṣèyí Tinubu lá o. Ọwọ́ epo òun ni wọ́n ń bá wọn lá. Ọ̀rọ̀ yìí wá tojú sú wa báyìí o. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọn ò ṣe nǹkan kan fún odidi ọdún 4 èyí tán ti wà lórí àlééfà? Ẹ̀yin alára wa, ohun tẹ́yin náà bá mọ̀, ẹ bá wa fi sí abala ìrísí o. Gbogbo ohun tẹ́ ẹ bá mọ̀, tẹ́ ẹ rò pé ohun tí Austin Emmanuel sọ ṣé òótọ́ ni, ẹ fi sí abala ìrísí. Ẹ dẹ̀ má gbàgbé, ẹ follow wa, kẹ́ ẹ like post wa, kẹ́ ẹ subscribe sórí ìkànnì yìí, ìkànnì King Fax Gist TV. Ah! Ìlú ti dàrú, ìlú ti bàjẹ́. Ṣáà tí wàá wọ one chance báyìí. Ohun tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ nìyẹn. Ah! Ẹ wò ó, ire o.